ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي حلل النكاح وحرم الزنا. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، ثم الصلاة والسلام على خير الأنام المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مشاهدون الكرام ومشاهدات الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ọba tí ó ṣe lẹ́tọ̀ọ́ ká fẹ́yàwó, lẹ́yìn náà ó sì ṣe léèwọ̀ fún wa ìwà panṣágà, ìmáa ṣàgbèrè. Ọlọ́run ọba kọ̀ fún ìjẹ́ mùsùlùmí. Ọba tó ṣe bẹ́ẹ̀, ọba náà ni a dúpẹ́ fún lórí oore Islam tó jẹ́ ká mọ rírì ká fẹ́yàwó nínú Islam. Ọba náà ni a dúpẹ́ fún. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi tí ó fi dáadáa tó fi mọ̀ wá, tó sì kìlọ̀ fún wa nípa nǹkan tí ó dáa. Ọlọ́run bá wa kẹ́ anabi àti gbogbo àwọn aráalé àtàwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Akíra wa ní gbogbo àyíká yìí tí a ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lágbàáyé, wípé àláfíà Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run kí wọ́n bẹ́ni kọ̀ọ̀kan wá gbé. Lábẹ́ ọkù yìí, àwa ń tọrọ fún gbogbo àwọn ẹni tí Ọlọ́run ọba lò ló ní sábàbí dáadáa fún iléeṣẹ́ Sunna TV, bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ Alhaji wa baba àlùbáríkà tí wọ́n wá bí ma àlùbáríkà kalẹ̀, àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe, akí wọn o, àmàlẹ́yìn ní oore nínú Islam nílùú Benin. Kọlọ́run jẹ́ kí wọ́n pọ̀ nínú Islam. Báwọn ọmọ àlùbáríkà yìí bí wọ́n ṣe gbéṣẹ́ dáadáa dání yìí gbà tán bàbá wọn kò láyé, Ọlọ́run bá wo àwọn ẹni tí wọ́n padà gbapò lẹ́yìn àwọn ẹni tí ń tokò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run bá wa rán àwọn ọmọ dáadáa tí wọ́n padà gbapò yìí, Ọlọ́run bá wa yẹn sí ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn náà, àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́run bá wo bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run má fi yín lẹ̀ o. Àánú Ọlọ́run ọba, ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mọ́sá ìjẹ́ ọbẹ̀ ní kọ̀ọ̀kan yín o. Bákan náà, àwa tọrọ fún àwọn mùsírìfù wa gbà Dr. Abdulrahim Shetu Thani, kọ́lọ́run jẹ́ kárí wọn pẹ́, kọ́lọ́run má fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ náà làwa náà tọrọ fún àwọn òbí tí wọ́n ṣe sábà bí àwa náà tá a fi wáyé, èyí tí ń bẹ láyé nú wọn, Ọlọ́run bá wò bá wa kẹ́ wọn ní kẹ̀tì ayé, bá wa dúró tí wọn. Èyí tó sí láyé nú wọn, Ọlọ́run bá wò bá wa yá fi wọn, bá wa fi wọn sí àlìjánnà. Èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa, èyí tí a fi bára wa sọ̀rọ̀ lónìí, àwọn náà ni azufu nisa ay azufu shabab ani zawaj al-asbab wal-khutura. Lọ́wọ́ fẹ́ sọ̀rọ̀ nípa azufu shabab, wípé Ay sababul insiraf wal imtina' ani zawaj, wípé kí ni ó lè fa sábàbí tí àwọn ọ̀dọ́ tí wọn ò fẹ́ so igi, tí wọn ò fẹ́ fẹ́yàwó, táwọn ọ̀dọ́ lóbìnrin tí wọn ò fẹ́ ní ọkọ. Kí ló fà tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ìfẹ́yàwó kò kákún láwùjọ? Kí ló lè fà á? Àti wípé ewu wo ní bẹ́ńbẹ́ téèyàn ò bá ṣe kíni, téèyàn ò bá fẹ́yàwó, àbí wípé mi tí ì ṣetán láti ṣe kíni, láti marry. Ọkọ ọkùnrin olóhùn tí ì ṣetán láti marry, bẹ́ẹ̀ náà ni obìnrin gan lára lóhùn òun tí ì ṣetán láti ní ọkọ. So kí ló lè fa àwọn nǹkan yìí láwùjọ? Àwọn afá wọn kà àwọn nǹkan bíi márùn-ún sí mẹ́fà wípé látara nǹkan yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí ó ti máa ṣẹlẹ̀ láwùjọ, wípé mi tí ì ṣetán láti fẹ́yàwó, bẹ́ẹ̀ náà ni èmi náà gan lára mi tí ì ṣetán láti ní ọkọ. Tí a bá wo òfin Islam, Islam ó gbé nǹkan sáyé rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wípé ká fẹ́yàwó oríire ló jẹ́ láàrin ọkọ àti aya. Bákan náà ìfitẹ̀lé sunna Ànábì wa Muhammad. Tá a bá wá rí láwùjọ ọkùnrin tí ò fẹ́yàwó, bẹ́ẹ̀ náà ni obìnrin tí ò nọ́kọ, tó sì ti tó kó fẹ́yàwó, tó sì tó kó ní ọkọ, tí ò bá wá gbé irú ìgbésẹ̀ báyìí, kí ló lè fà á? Àti wípé irú ewu wo ní bẹ́ńbẹ́ fún ìkéní ìkejì tí wọ́n tó nọ́kọ tí wọ́n sì tó níyàwó tí wọ́n ò ṣe nǹkan bẹ́ẹ̀? Islam jẹ́ àmọ̀ wípé alákòókò inú àwọn nǹkan tí máa ń sábà ṣẹlẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ fi máa ń ṣẹlẹ̀ láwùjọ, òun náà ni àdáàtún fàásídà. Òun náà ni ìṣesí kan ní tó já sí, ìṣesí kan tó já sí pé kò lọ́nú ẹ̀sìn, ìṣesí kan tó já sí wípé kò lọ́nú ẹ̀sìn, tó já sí wípé àjogúnbá láwùjọ tá a wà àbí nínú ìdílé tí èèyàn ti jáde. So èèyàn ó wá tẹ̀lé ìṣesí yìí, àsìkò tó yẹ kó ṣe kí ni, kó fẹ́yàwó, kò ní fẹ́yàwó, àsìkò tó yẹ kó ní ọkọ, kò ní ní ọkọ. Téèyàn bá wá jogún bá ìṣesí tí ò dáa tó burú jáì nínú ẹ̀sìn, tó já sí pé ìlú tá a wà ni wọ́n ti ń lo owó ìṣesí bẹ́ẹ̀, àbí inú ẹbí tá a wà náà ni wọ́n ti ń lo owó ìṣesí bẹ́ẹ̀ wípé o kọ́mọ wa kó tún lè fẹ́yàwó lọ́kùnrin, ó gbọ́dọ̀ ní ọdún báyìí, ọmọ wa ní obìnrin kó tún lè nọkọ, kó tún lè mú ọkọ wálé, ó gbọ́dọ̀ ní ọdún báyìí, àbí ọmọ wa iṣẹ́ kan báyìí ní ṣe, tí ò bá tí ì parí iṣẹ́ yìí kò gbọ́dọ̀ fẹ́yàwó. Àwọn afá ní irú ìṣesí báyìí la alaqata laha bid-din, kò sí relation fún nínú ẹ̀sìn, àbáṣepọ̀ kan pẹ̀lú irú ìṣesí báyìí tó já sí pé ìṣesí kan tó burú jáì láwùjọ tí ò lọ nínú òfin Islam tá a wá ń tẹ̀lé tá a fi fẹ́yàwó, tá a wá ń tẹ̀lé tá a fi nọ́kọ. Wọ́n ní irú ìṣesí bẹ́ẹ̀ kò ní relation kan nínú ẹ̀sìn. Tá a bá sì wo òfin Islam, òun náà ni ó jẹ́ ká mọ nǹkan tó dáa látara nǹkan tó dáa, ibẹ̀ láti ṣe kíni, láti fẹ́yàwó, láti bímọ. Nínú àwọn àṣesí tí ò dáa yìí tó já sí pé àjogúnbá ni àbí nínú ìlú tá a wà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, òun náà ni irtifa'u taklufatil walaim wal israf fiha. Òun náà ni bí èèyàn alákọ̀ọ́kọ́ wọ́n jẹ́ àmọ̀ wípé irtifa'u as-sadaqa, irtifa'u as-sadaq fi ba'di manatik. Alákọ̀ọ́kọ́ nǹkan tí máa ń fa tí ọkùnrin wọn yìí tètè fẹ́yàwó láwọn ìlú kan, so a kọ́kọ́ rí wípé owó tí wọ́n máa ń gbé sí orí owó iyìgì, owó sàdáàkí, owó yẹn ti máa ń pọ̀. Tówó bá wá pọ̀ nínú àwọn owó sàdáàkí tá a máa ń san fún obìnrin tí obìnrin ó fi di ẹlẹ́tọ̀ọ́ wa, tówó yìí bá ti wá pọ̀ jù, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ Àwọn ọkùnrin tó wà láwùjọ yẹn, wọn ò ní tètè fẹ́yàwó, sábà wípé owó tí wọ́n ń gbà fún owó sọ̀dáàkí, owó tá a máa ń san fún obìnrin tóbìnrin ó fi di ẹ̀tọ́ wa, tówó yẹn bá ti wá pọ̀ jù, ẹni tó sì fẹ́ fẹ́yàwó kò tí ì ní owó yẹn lọ́dọ̀, kò ní fẹ́ fẹ́yàwó. Ìdá nínú àwọn ìṣesí kan tó burú jáì tí ò dáa láwùjọ ni. Tá a bá ti wá rí irú ìṣesí yìí láwùjọ tí ò dáa, ọkùnrin ò ní fẹ́yàwó. Ìdá ọkùnrin ò wá ní fẹ́yàwó pẹ̀lú àwọn ìṣesí yìí títí a máa wá rí láwùjọ wípé kí ló fà á tí lágbájá báyìí ò fi fẹ́yàwó. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣàkíyèsí nípa irú ìṣesí báyìí. Òun náà ni asọ̀dák. So ìrtìfáhùn sọ̀dák, owó mahar tó jẹ́ owó sàdáàkí, tó bá ti wá pọ̀ ju owó tó yẹ kí wọ́n gbà lọ́dọ̀ ọkọ lọ, owó yìí bá ti wá pọ̀ jù, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n máa sá láti ṣe kíni, láti fẹ́ yàwó. Eléyìí máa ń fa sábàbí tí á rí láwùjọ tí ọkùnrin ò ní wá ṣe kíni, tí ò ní tètè wá ṣe kíni, tí ò ní tètè wá fẹ́ ìyàwó. Bákan náà, nínú ìṣesí tó já sí wípé Islam ó padà kọ̀ fún wa tí ò dáa, òun náà ni waftikhar an-nisa bima takunu a'la sadaqa. A wá rí obìnrin yóò tún máa wá ṣe fáàrí wípé o, èmi o, owó tí ń gbà tí ó jẹ́ owó sàdáàkì mi, ó gbọ́dọ̀ jẹ́ owó tó gbé pẹ́ẹ́lí. Tí wọ́n bá fẹ́ wá sanwó sàdáàkì ti tèmi, yóò tún máa fi ṣe fáàrí wípé ó kéré 2 millions, so bíríkì kan gbọ́dọ̀ lé. Tí wọ́n bá fẹ́ wá kó àwọn ẹrù tí wọ́n máa ń kó wá, ẹ gbọ́dọ̀ wípé ó jọjú. Irú ọkùnrin tí o sì ń fẹ́ tó sì ní agbára bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n bá agbára tó wà fún, tó bá fún ẹ ní owó mahar, so owó wípé ah, ìyàwó mi ó yẹ kó di ẹlẹ́tọ̀ọ́ mi, níwọ̀n bá owó tó fún tí ò ní nira tẹ́ fi fẹ́ra yín, tí sì ń bẹ lọ́wọ́ rẹ̀, tẹ́ ẹ wá ka owó tí ò yẹ kẹ́ ẹ kà fún. Irú eléyìí ìmọ̀ ń fa sábàbí tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin máa ń sá láti ṣe kíni, láti fẹ́yàwó. Bákan náà, obìnrin yóò máa wá ṣe fáàrí pẹ̀lú owó mahar tí yóò ga sókè, tó gbé pẹ́ẹ́lí, tó sì máa wá kó ìnira bá ọkọ. Eléyìí náà máa ń fa táwọn ọkùnrin máa ń sá láti fi fẹ́ ìyàwó. Bákan náà, wà nàkúlì bíntì wàlíyùhà, ká máa wá ẹni tó jẹ́ aláṣẹ ọmọ kó máa wá sọ wípé kayfa tarda an tarudda khatiban saliha limujarrad annahu lam yuqaddim sadaqa yurdikum. Báwo ló ṣe tètè gbà fún ọkọ rẹ̀ bẹ́ẹ̀? So owó tó gbé wá kì í ṣe owó kan tó gbé pẹ́lì. So ká wá rí aláṣẹ ìyàwó, so kó máa wá sọ bẹ́ẹ̀ fún ọmọ rẹ̀ wípé tó bá fẹ́ gbé ẹnìkan wá fún wa o, jẹ́ ẹnìkan tí tó bá fẹ́ gbé ewu yìgì wá, ó jẹ́ kí ewu yìgì yẹn kó kẹnu. Kán gbọ́dọ̀ mọ̀ wípé ọmọ wa kì í ṣe wọn yìí gba àwọn ọmọ wa bẹ́ẹ̀. Àwọn ìṣesí kan tí ò dáa ni. So a tó máa fi kàrámọ̀ fi wí pé náà nílé tiwa wọn yìí fẹ́bìnrin bẹ́ẹ̀ o, àtọ́bá fẹ́ fẹ́bìnrin lé wa, ó gbọ́dọ̀ di okú dòkòtò ní o. So ó kó àwọn nǹkan wá. So eléyìí náà máa ń fa sábàbí tí àwọn shabab, àwọn ọ̀dọ́, wọ́n fi máa ń fi káfẹ́yàwó, wọ́n fi máa ń lọ́ra, wọ́n á fi kalẹ̀, wọ́n máa bá ṣìnà lọ gbáà, wọ́n máa wá ṣe ṣìnà, wọn ò ní fẹ́ tètè fẹ́yàwó. Tá a bá rí wípé owó tá a máa ń san fi fẹ́yàwó ní agboolé kan àbí nínú ìlú kan ó gbé pẹ́ẹ́lí, táwọn shabab tí wọn ò sì ní agbára rẹ̀, ẹ rí wípé wọn ò ní tètè fẹ́yàwó. So ewu tó sì wà ń bẹ̀ náà ni wípé àwa tí a kírẹ́tì kínní yìí kalẹ̀, àwa ni ewu ń bẹ lórí rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ shabab tí wọ́n bá lọ kó sínú ewu àbí wọ́n kó sínú ṣìnà, àbí ẹlòmíràn ò fẹ́yàwó títí ó fi jáde láyé, àwa alápadà rẹjọ́ rẹ̀ níwájú Ọlọ́run Ọba. Bákan náà, nínú àwọn nǹkan tí ó padà jẹ́ sábàbí tí àwọn ọ̀dọ́ tí wọ́n yìí tètè fẹ́yàwó láwùjọ, òun náà ni irtifa taklifati alwalaim. Òun náà ni gbogbo àsìkò tá a bá fẹ́ ṣe ayẹyẹ wípé a fẹ́ ṣe ìgbéyàwó, a ti san nǹkan tó yẹ ká san, obìnrin ti gba sọ̀dáàkì rẹ̀, owó ìfẹ́ ó ti gbà á, so a fẹ́ wá ṣe wàlímà.
Torí pé wàlímọ̀ yìí nínú súnà ànábì ni, afẹ́káṣe ni. Torí pé ànábì sọnù ẹgbẹ́ wa rẹ̀ wípé à ń nínú níkà, ẹ polongo yìgì, ẹ jẹ́ káwọn èèyàn ó mọ̀ wípé a fẹ́ ọmọ yín, káwọn èèyàn ó jẹ́rìí, ká sì wá padà ṣe wàlímọ̀, ká pé àwọn èèyàn, ká fún wọn lóúnjẹ. Tá bá wá rí wípé irtifa'u teklifa aliwalaim, pé owó tí a fi máa ń ṣe wàlímọ̀ pé a fẹ́ yàwó, a fẹ́ pé àpèjẹ, owó yìí bá ti wá pọ̀, wal israfu fiha, iná àpá tó ń wọnú rẹ̀, ẹ rí wípé gbogbo àwọn ọ̀dọ́ wọn mọ̀ sá láti ṣe nǹkan bẹ́ẹ̀ pé a nígbà tí wọ́n fẹ́ yàwó lọ́dọ̀ lágbájá ń jèlò, ẹ tẹ́ bá rí bó ṣe ṣe yàwó yìí, a ọkẹ́nu gan o. So sàbábọ̀ mọ̀ sá pé ibo ní ti rí eléyìí tèmi náà fi ṣe irú bẹ́ẹ̀. So ẹ ti wá rí ọ̀daràn obìnrin yóò wá sọ pé irú igi tí wọ́n so fún àǹtí Rashida ń jèlò lèmi náà fẹ́ so o. Irọ́ o, wọ́n fẹ́ so igi, yóò kẹnu gan ni o, kódà tèmi ó tún ní agbára ju tiẹ̀ lọ. Wọ́n mọ̀ wá fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fi máa ṣe kí ni, wọ́n fi máa takù wípé àá tèmi náà bá fẹ́ ṣe àwọn lace tí màá rà ó kéré, wọ́n gbọ́dọ̀ ra lace bíi 8 sí 10, bazin wọ́n gbọ́dọ̀ tó bíi 16, sípẹ́ wọ́n gbọ́dọ̀ tó bíi 8. Subhanallah. So, ara ìsìnlẹ̀ lẹ́yìn náà wà. So ẹ máa wá la nǹkan tí ọkọ yẹn tí ò ní agbára rẹ̀, ẹ máa lábọ̀ lọ́rùn. Wọ́n ní tí irú nǹkan báyìí bá ti ń pọ̀ láwùjọ, ẹ rí wípé àwọn ọ̀dọ́ wọn ò ní fẹ́ yàwó mọ́, àwọn ọ̀dọ́ wọn ò ní so igi mọ́. Tàbá sì wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí wọn ò so igi. So wọn ò bura wọn lóyún ni, tó bá ti bu oyún fún, ẹ máa yanjú ara yín bẹ́ẹ̀. So yóò bímọ ni ló bá tán. Ó sì yẹ kó ṣe kí ni, kó so igi yìí kí nǹkan bẹ́ẹ̀ ó tó ṣẹlẹ̀. Àmọ́ wọ́n á rí wípé bá a ṣe ń so igi láwùjọ wa, bá a ṣe ń ṣètò igi láwùjọ wa, bá a ṣe ń ṣe wàlímọ́tò nìkà, àpèjẹ tá a máa ń ṣe níbi igi, ó ní agbára, àwọn èèyàn ń sá láti ṣe. Tí ànábì wa Muhammad kò sì pa wá láṣẹ bẹ́ẹ̀. A wá mú ẹgbàá wa hadith ànábì wa Muhammad tó jẹ́ ká mọ̀ wípé tá a bá fẹ́ ṣe afẹ́fẹ́ nípa nǹkan, a fẹ́ ṣe wàlímà, àgbéyàwó, a fẹ́ pé àpèjẹ, báwo làwọn sọ̀hábà ṣe ṣe, báwo la ànábì ṣe ṣe, báwo ló ti sọ fún àwọn sọ̀hábà wípé kí wọ́n ṣe. Eléyìí ni ọ̀pọ̀ láwùjọ wa tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ẹ̀sìn ò bá yé, àwọn náà ni máa ń kírẹ́tì wù kan báyìí, àwọn náà ni máa ń kírẹ́tì rẹ̀ kalẹ̀. Bákan náà, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa tí Abdulrahman bin Auf, ọ̀kan náà wọn sọ̀hábà tí Ọlọ́run bá kẹ́ níbi àrísìkí, tó sì lo àrísìkí yìí fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sọ̀hábà yìí Ọlọ́run bá ó kẹ́ tó pọ̀, ó ní àrísìkí, àmọ́ àrísìkí tó ní yìí ó lò pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lo àrísìkí yìí fún ànábì. Sọ̀hábà yìí ló gba ẹgbàá wa yìí wá wípé ànábì jẹ́ ká mọ̀ wípé aolim walau bishat, ànábì ní ẹ ṣe wàlímọ̀ o, ẹ ṣe àpèjẹ, kódà kó já sí wípé ẹran ewúrẹ́ nìkan ẹyọ kan lẹ rà. Ànábì ní ẹ sá pa á, ẹ sè é, ẹ fún àwọn èèyàn jẹ. So téèyàn bá ra ẹran ewúrẹ́ àbí ẹran búsù ẹyọ kan, èló ló fi rà á? Ó ṣe wọn bá kan tó fẹ́ ṣe, ó sì pe àwọn èèyàn, ó sì fún wọn jẹ wípé eléyìí ni wàlímọ́tò nìkà. So ìyàwó tá a fẹ́ ń jè lo òun náà la ṣe àpèjẹ rẹ̀ yìí o. Àmọ́ lọ́dọ̀ tiwa lónìí, tá a bá fẹ́ wá ṣe, a wá sọ wípé a ṣe ara màálù mẹ́ta, àwọn ẹran aha ni ẹran búsónì àkàìmọye. So ká tó débẹ̀, àwọn ìyàwó ilé wọn ti dá sọ́rùn fún ọkọ yẹn náà. Bákan náà ni àwọn ọmọ ilé wọn ti dá sí ọrùn fún àwọn ọkọ yẹn, àwọn bàbá ilé gẹ́gẹ́ tó wà ń bẹ̀, so àwọn ìyàwó ilé gẹ́gẹ́ tó wà ń bẹ̀, wọ́n máa wá ka nǹkan yìí. Kò sí gbogbo nǹkan tó wà láwùjọ tá à ń lò ní wọ́n kà sínú ewu igi yìí. Ẹ wá béèrè wípé ṣé ọmọ tí à ń lọ sọ nǹkan yìí fún, ṣé ẹ ta fún wa ni? Kò fẹ́ jẹun tó bá délé. So ẹ wá rí nǹkan tí wọ́n kà kalẹ̀. So àti ẹni tó yẹ kí wọ́n bu fún wọn fún lówó, àwọn náà tún kọ list wọn, orúkọ wọn, wọ́n wá tó orúkọ yìí pé iye táwọn fẹ́ gbà ní o, iye tí lágbájá kàyẹ fẹ́ gbà ní o.
So ó máa wá bí pé tí n bá ná gbogbo léyìí fún wọn, ṣé tọmọ náà bá délé, owó tí mo ná yìí náà ni ó fi máa tọ́jú ẹ̀ ni, àbí kì í ṣe pé nítorí máa wá ṣe kí nítorí máa náwó fọmọ yìí? Ìdáni eléyìí ni ìmọ̀ nfa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ wọn shabab tí wọ́n yìí fẹ́ fi fẹ́ obìnrin, wọ́n yìí fẹ́ so igi, nǹkan tó fa nìyẹn. Bákan náà, nínú àwọn nǹkan tí àwọn afá tó kà wípé ìmọ̀ nfa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ wọn shabab tí wọ́n fi máa ń fi káfẹ́yàwó máa ń fi kalẹ̀, wọ́n yìí tètè fẹ́yàwó, wọ́n máa ń rìn inú ṣìnà. Ọ̀hún náà ni man'u tazwij al-asbab qabaliyya. Qabila, ìdílé ń gbà míì, wọ́n á sọ wípé ìdílé lágbájá kò ní fẹ́ ọmọ tàwọn, sábà wípé àìgbọ́ra ni iye kan ti ń bẹ láàrin ọ̀dọ̀ bàbá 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 wọn, bàbá ńlá wọn hàn. Wọ́n wá pàtàn bú fún àwọn ọmọ wípé o lágbájá báyìí o, àbí ìlú báyìí, wọn ò gbọdọ̀ wá wípé wọ́n fẹ́ fẹ́ àwọn ọmọ yín kẹ́ wá fún wọn lọ́mọ. So àwọn okùnfà ìdílé, qabail, asbabul qabail, man'u tazwija, at-tazwija li asbab qabail, tó máa jẹ́ okùnfà ìdílé tó já sí pé ìdílé yìí yóò sọ wípé o lágbájá báyìí tó bá wá, ẹ má gbé ewu igi lọ́dọ̀ rẹ̀, ẹ má fi ọmọ yìí fún un. Kí ló lè fà á? Wọ́n wá hun tàkan wípé ọjọ́ kìíní àná gbà tí a tẹ wọ́n tẹ̀dó sílùú kan, wọ́n pe ìlú náà wípé kó ṣe ìrànlọ́wọ́ kan, kò ṣe ìrànlọ́wọ́ yẹn, àbí láwọn àsìkò kan ara ẹnìkan ò yá, so ni wọ́n pe bàbá alágbájá wípé kó gbé mọ́tò kó fi wá gbé, àbí kẹ̀kẹ́ ní gùn lásìkò yẹn, ló wá sọ pé epo ò sínú ẹ̀. Ó sọ pé epo ò sínú kẹ̀kẹ́ yìí láti fi gbé ẹni tára rẹ̀ ò yá yìí, tó sì já sí pé epo lò sì sínú ẹ̀ hàn. Sọ ẹni tó ń wá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá lo àkọọ́lẹ̀ wípé yóò jáde láyé. Wọ́n wá sọ wípé ọlá wípé kò gbé délé dòtó ló fi kú. Nígbà tó fi rí bẹ́ẹ̀, kò sí ẹnìkan nù wọn rẹ̀ tó padà fẹ́ ọmọ wa. Eléyìí náà máa ń ṣẹlẹ̀ tó pọ̀. Àbí ọ̀rọ̀ kan tí kò nítumọ̀, wọ́n tún hàn mọ́, wọ́n wá pàtàn yìí fáwọn ọmọ àwọn tí wọ́n sì kíní yìí sì ṣẹlẹ̀ láàrin wọn, bàbá bàbá ńlá kún wọn ni. Ó lè jẹ́ bàbá kẹjọ àbí ìkẹ ìsán ìkẹwàá. Àwọn ìtàn wọ́nranwọ̀nran yìí, àwọn ọmọ wọn tún jogún bá àwọn náà mọ̀ wá rìn lórí rẹ̀ bẹ́ẹ̀. Bal wajadna aba'ana kadhalika yaf'alun, bá a ṣe bá àwọn bàbá wa ni tí wọ́n ń ṣe làwọn náà fi ń ṣe bẹ́ẹ̀. Eléyìí ẹ máa ń fa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ wọn shabab tí wọ́n yìí ṣe kí ni, tí wọ́n yìí fẹ́ fẹ́yàwó. Tàbá sì wo, wọ́n wá sọ pé wa nahnu la natazawwaj min tilkal qabila, àwa o àyè fẹ́ obìnrin ní ìdílé báyìí nítorí àwọn ìtàkà tí wọ́n ti rọ́ fún wa. Àwọn min tilkal usra, àbí inú fàmí báyìí, àwọn ò gbọ́dọ̀ wọbẹ̀ láti fẹ́yàwó. Kódà tá a bá wọbẹ̀ láti fẹ́yàwó, ẹ̀gún ni. Wọ́n wá sọ bẹ́ẹ̀ pé ẹ̀gún ni. So ẹbí tí ń tò tẹ́lẹ̀ tí ń tò, so tó bá ti wọnú ẹbí yẹn, ah, wàhálà dé ni o. Yàtọ̀ sí èyí tí Islam gan lára ṣàlàyé fún wa wípé tá a bá fẹ́ fẹ́ obìnrin, a máa ń wo nǹkan mẹ́rin fi fẹ́ obìnrin. Lè jamaliha, á fẹ́ obìnrin tá a fẹ́ fẹ́ ọlá wípé ó rẹwà lóbìnrin, ó ṣe fi hàn, obìnrin tó dáa. Lẹ́yìn náà, lè díìnìha, ó ní ẹ̀sìn. Lẹ́yìn eléyìí ni lè má lè ha, irú obìnrin bẹ́ẹ̀ owó tó ń bẹ lọ́wọ́ rẹ̀. Bákan náà, ànábì tó jẹ́ ká mọ̀ wípé obìnrin tá a bá fẹ́ fẹ́, lè usratiha, so a tún wo ẹbí rẹ̀, ìdílé tá a ti fẹ́ obìnrin, yàtọ̀ sí èyí tí Islam kọ̀ fún wa yìí. Pẹ̀lú ògo ti ọba dẹ́dà, láàrin ìṣẹ́jú kan a máa tẹ̀síwájú nípa okùnfà tí ó fà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọn ò fi níyàwó, wọn ò fi so igi láwùjọ. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam.
Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀ nípa àwọn okùnfà tó já sí pé a máa kọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí ò fi ní fẹ́yàwó lásìkò. Adébi wípé ìdílé wọ́n pàtàn fúnra wọn wípé má fẹ́ ìdílé lágbájá báyìí, yàtọ̀ sí èyí tí Ànábì jíye fún wa wípé a máa wo nǹkan mẹ́rin fífẹ́, a máa wo nǹkan mẹ́rin fífẹ́ obìnrin. Nínú àwọn nǹkan mẹ́rin tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì kà, Ànábì sọ̀rọ̀ ìdílé síbẹ̀ wípé ká wo ìdílé obìnrin tí afẹ́fẹ́. Tó bá yẹ sí pé ìdílé rẹ̀ wọn ò í ṣe Ìsìláàmù ń bẹ, ìdílé oníṣàgó ni, Ọlọ́ya ni, Ọbàtálá, eégún ni wọ́n ń bọ ń bẹ, mùsùlùmí ò gbọ́dọ̀ yabẹ̀. Eléyìí ni Ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀. Tá bá ti wá rí wípé eléyìí ni kò sínú nǹkan tí a rí lọ́dọ̀ wọn, a gbọ́dọ̀ fẹ́ra wa, a gbọ́dọ̀ lọ gbọ́ ìtàn bú kan ká fi wá fi ìyàwó ńlẹ̀. So Ànábì wa ní fasfaru bizati din. So nínú gbogbo èyí tá a kà, ọ̀rẹ́ wa, ó ní owó, ìdílé rẹ̀, Ànábì ní mẹ́tẹ̀ẹ̀ta ni èyí tó yẹ ká mú ń bẹ̀, òun náà ni èyí tó bá nẹ́sìn, èyí tó bá nẹ́sìn ló yẹ ká mú nínú mẹ́rẹ̀ẹ̀rin. Eléyìí náà ni ó jẹ́ pẹpẹ ọrọ̀ fún ọkùnrin. So, obìnrin tó bá ní ẹ̀sìn yóò ran ọkọ rẹ̀ lọ́wọ́ látara ẹ̀sìn tó ní, torí pé yóò máa gbàdúrà fún ọkọ tí nǹkan bá ti fẹ́ yíwọ́. So òun yóò tètè máa bẹ Ọlọ́run bá àsìkò tí bá ń kírun, tó pé àwọn àsìkò kan wà, ó jẹ́ àwọn àsìkò gbígbàdúrà láwọn àsìkò tá a máa ń kírun, lásìkò tá a bá sálámọ̀ bù ṣe ìdán tẹ́yìn bá tọrọ àdúrà, so Ọlọ́run máa ń gbàdúrà. Tá a bá ń bẹ ní ìforíbalẹ̀ ìgbẹ̀yìn, ká pẹ́ ń bẹ́ẹ̀, ká tọrọ nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá yóò gbà. So irú obìnrin bẹ́ẹ̀, ẹ̀sìn tí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ rẹ̀. Yàtọ̀ sí ìdílé tá a bá wá rí wípé lápèjúwe ìdílé lágbájá báyìí, wọ́n á máa jalè ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé yìí, gbogbo àwọn tó wà nù ìdílé yìí olè ni wọ́n. Ó gbọ́dọ̀ fẹ́ ìyàwó ńbẹ̀ o, tó bá la fẹ́ ìyàwó ńbẹ̀, ó bí olè sínú ọmọ rẹ̀, kọ̀nfàmù ni. Ó yá sí pé agboolé báyìí wọ́n máa ń jalè ni, wọ́n ti gbajúmọ̀. Kódà bìrìgáàdì ìlú inú ìlú náà ó dá wọn mọ̀ pé gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń kó wá dọ̀tà wọn ju ọmọ agboolé báyìí ni. So tó bá wá rí bẹ́ẹ̀, tó bá lọ fẹ́yàwó ńbẹ̀, ó bí olè sínú ọmọ, kò sí bó ṣe ṣe. So ó rọrùn kí gbogbo wọn má jẹ́ olè, àmọ́ ogún ìdílé yẹn ó bí sínú ọmọ. Ìdáni eléyìí ni kò sí láì fi ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ṣètò orí eléyìí ni, tẹ́yìn bá fi kíni, tẹ́yìn bá fi obìnrin ńlẹ̀ pé o ò fẹ́ fẹ́ lágboolé yẹn, kò sí láì fi. Àmọ́ tí o bá lọ láàárín èyí tá a wí yìí, àbí àbá rí okùnfà bẹ́ẹ̀, tá a bá ní ìdílé báyìí, wọ́n ní ká a gbọ́dọ̀ fẹ́ ìdílé lágbájá báyìí, tá a bá fẹ́ ra wa, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Eléyìí ni ìṣesí kan ní tó já sí pé tí ò dáa láwùjọ, tá a gbọ́dọ̀ bá ìjẹ́ mùsùlùmí tó nígbàgbọ́ sàn, tá a gbọ́dọ̀ bá ń bẹ̀. Àbí àdátù jahiliya, ìṣesí ojú dúdú, ìmọ̀ ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ shabab tí wọ́n fi máa ń fi ìfẹ́yàwó ńlẹ̀, ìkásọ igi tí wọ́n fi máa ń fi ńlẹ̀. Ọlọ́run bá ọba àlékè ọlá, ó jẹ́ ká mọ̀ wípé ya ayuwa nas, mo pè yín èèyàn. Ọlọ́run bá ní mo gbogbo wa tá à ń bẹ láyé, àwa èèyàn tá à ń bẹ láyé, inna khalaqnakum, èmi Ọlọ́run ọba mo dá yín, min dhakari wa untha, mo dá yín lọ́kùnrin, bẹ́ẹ̀ náà mo dá yín lóbìnrin. Bí mo ṣe dá akọ, bẹ́ẹ̀ náà ni mo ṣe dá abo. Wa ja'alnakum shu'uban, àwọn Ọlọ́run bá wá ṣe yín ní ìjọ, wa qaba'il, àti ìdílé ìdílé, ìjọ kan síjọ kan, ìdílé kan sí ìdílé kan, àwọn Ọlọ́run bá la ṣe yín bẹ́ẹ̀. Kí ló fà tá a fi ṣe yín ní ìdílé kọ̀ọ̀kan? Lita'arafu, Kábàá lè máa dára wa mọ̀ wípé ìdílé Hasan ní, ìdílé Naibi ní, ìdílé Shitu ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàfin máa dára wa mọ̀. Àwọn Ọlọ́run bá la ṣe yín bẹ́ẹ̀. Ọlọ́run bá ní gbogbo yìí tá a ṣe yìí o, inna akramakum indallahi atqakum. Ẹni tó jẹ́ alápọ̀nlé lọ́dọ̀ yín, lọ́dọ̀ àwọ Ọlọ́run, alápọ̀nlé inú yín lọ́dọ̀ àwọ Ọlọ́run ọba, òun náà ni atqakum, ẹni tó bá nípayà àwọ Ọlọ́run. Bá a ṣe ṣe yìí, ẹ má fi ṣe fáàrí wípé a ìdílé tiwa ìdílé ọlọ́ba ni, ọmọ ọba ni wá, kí la fẹ́ fi gbà? A fẹ́ fi ọmọ ọba fi páàsì níwájú Ọlọ́run ni? Àbí ọmọ ìdílé ọlọ́ba ni wá, òun la fẹ́ fi ráyè ṣe ni? Ìdílé tiwọn náà ti ń jẹ president ìlú, tí a fẹ́ fi gba nǹkan níwájú Ọlọ́run ni? So Ọlọ́run bá ní gbogbo èyí tá a kà yìí, atqakum, alápọ̀nlé inú yín lọ́dọ̀ àwa Ọlọ́run, ẹni tó bá níbẹ̀ wọn Ọlọ́run ọba. Inna Allah alimun khabir, àwa Ọlọ́run ọba la nímọ̀ tá a sì fún yín ní ìrò nípa nǹkan tí ẹ bá ṣe. Tọ́yìb, bákan náà nínú àwọn nǹkan tí máa ń fa sábàbí tí àwọn ọ̀dọ́ wọn yìí fẹ́ tètè fẹ́yàwó wọn sì so igi, òun náà ni i'ta'u alkimiyat sífàtú dọ̀wòríyá. Òun náà ni àwọn nǹkan tí a máa ń kà kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ wá lọ, tá a máa ń kà tí wọ́n fi ṣe ìgbéyàwó, tí wọ́n fi so igi, ìtì máa ń pọ̀, ìmọ̀ ń dèpàṣẹ, kì í jẹ́ kí ara àwọn ọ̀dọ́ kí wọ́n yá láti fẹ́ ìyàwó. Wàtàkàlíful wàlímà, àwọn owó tá a fi máa ń ṣe ayẹyẹ ní ìsoyigi ìtì máa ń pọ̀. Wàgẹ́yìwòhà, àtàwọn nǹkan mìíràn tó jọ bẹ́ẹ̀ láwùjọ. Mìíràn ní mutammimat, nínú àwọn nǹkan tá a fi máa ń péré àwọn nǹkan yìí ni. So a fi máa ń péré rẹ̀ ni, kì í ṣe nọ́mbà túláàsì ló jẹ́ fún nǹkan tá a fẹ́ ṣe. So yóò wá kún, yóò fi péré sunna nabi ẹ̀rí ní sì kì í ṣe ìpìlẹ̀. Wàlúwàṣe èyí tí ó ṣọ̀rọ̀ yẹn fún wa, lùzúmù manhajil wasat wal-i'tidal, ká dúró lórí ìlànà èyí tó yá sí pé yóò wà láàrin tó ní fún wa ní nira tó sì ní tutù jù. Àárín ló yẹ ká wà tá a sì ṣe déédéé fi kulli shay ní gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Wa tarkiz ala salahi zawj, ká sì ní àkíyèsí wípé nǹkan tá à ń ṣe yìí o yóò jẹ́ dáadáa fún ọkọ, ká fi mọ́ kó nira bá. Tó bá fẹ́ ìyàwó yín, tó bá fẹ́ ọmọ yín tán, kó máa wá ronú àbí kó máa wá fi ìkan ẹ̀yẹn fi bá ọmọ yín wínú pé oníranú ara ẹ̀, ṣé o mọ iye owó tí mo sọ tí mo fi fẹ́ ọ? Ṣé o mọ ojú tí wọ́n fi pọ́n mi lẹ́yìn? Ó ké mo dà kalẹ̀ ni. Ó mọ dẹ̀mí níyàn tí mo bàjẹ́ ọjọ́ tí mo fẹ́ so igi ẹ, ó wá ń ṣe wọ́n wọ́n lónìí. So tẹ́ ẹ bá dà mọ́ ọkọ, yóò fi ìkan rẹ̀ fi bá ọmọ yín wí ńlẹ̀. So kó tún ṣe nǹkan kan, yóò máa lálà sí lára ni o. So o lè mọ yìí míì ìgbà tẹ́ ń gbà la ní ọjọ́ náà lọ́hùn, tẹ́ ń gbà tí wọ́n ń pè tí ń kó fún wọn. So gbogbo eléyìí ni a gbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀. So Islam ní kí a bójú wo dáadáa ọkọ àti ìyàwó gan lára, èyí tó jẹ́ wà taysir lil jami, èyí tó jẹ́ ìrọ̀rùn fún àwọn méjèèjì, tí ò ní jẹ́ èyí tí ó padà ṣe kíni, tí ó padà ní wọn lára. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ẹgbàá wa rẹ̀, Ànábì ní idha khataba ilaykum, nínú ẹgbàá wa, idha khataba ilaykum tardawna dinahu wa khulqahu. Ànábì ní tó bá bá ọmọ yín sọ̀rọ̀, tó bá bá yín sọ̀rọ̀, ẹni tẹ́ ẹ bá yọ́nú sí ẹ̀sìn rẹ̀ àti ìwà rẹ̀, fazawijuhu. Ànábì ní kẹ́ fẹ́ ìyàwó fún, kẹ́ fẹ́ mọ fún, kẹ́ yọ̀ǹda ọmọ yín fún ẹni tẹ́ ẹ ti yọ́nú sí ẹ̀sìn rẹ̀, ó ní ẹ̀sìn, ìwà rẹ̀ sì dáa, kì í ṣe amúgbó, kì í ṣe àwọn tí wọ́n ń gáyé èèyàn, àmọ́ṣẹ́ tí ń ṣe, ìkan ń lo ọkọ̀ ńláńlá. Àwa bẹ́yìn pé wá ná ẹni tí wọ́n á ń wò yẹ iṣẹ́ wò ní í ṣe, ẹ wádìí rẹ̀, ẹ ti rí ọkọ̀ ńlá, ẹ ti ní a má fi ń lẹ̀ o, ẹni tó wá yìí ẹni tó fẹ́ ni o. Ìdán gbogbo eléyìí ni àwa òbí náà la máa ń kọ́ wọn mọ̀ sí bẹ́ẹ̀.
Àbí ẹni tí a bá ti rí wípé ńgbà tó bá wá dọ̀ wa, tó bá lọ báyìí, 20 àpò, 30 àpò, 40 àpò, 50 àpò ní fún wa, ẹ mọ̀ wá pé ah, má fi ń lẹ̀ o, kódà kó wá já sí pé olè ní ń jà, àwa ò fẹ́ mọ̀. Ìdáná gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn eléyìí ni. Bákan náà, nínú Ànábì wa Muhammad ni wà illa taf'alu, tẹ́ ẹ̀ bá fi wọ́n fíra wọn, ẹni tẹ́ ẹ yọ́nú sí ẹ̀sìn rẹ̀ àti ìwà rẹ̀, tẹ́ ẹ̀ bá wá fi ọmọ fún wọn, takun fitna, yóò jẹ́ ìdààmú o lórílẹ̀, wa fasadun àrídà, yóò jẹ́ bàjẹ́. Ẹni tí wọ́n ti lọ́ọ̀bù ara wọn, tó sì ní ẹ̀sìn, tó sì níwà, tẹ́ ẹ wá sọ wípé wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn, tẹ́ ẹ bá separé ra wọn, tẹ́ ẹ bá separé wọn pé ọkùnrin ó má lọ́dọ̀ obìnrin, irúfẹ́ obìnrin tó ti lọ́ọ̀bù bẹ́ẹ̀, tó sì nẹ́sì, tó sì níwà, tẹ́ wá ní láéláyé, ìtàn tí wọ́n pa ni wípé wọn ò gbọ́dọ̀ fẹ́ wọn níbẹ̀ sẹ́ẹ̀. So ẹ̀bàjẹ́ ní ó padà jẹ́ lórí ilẹ̀ wo. Àwọn ẹni tí wọ́n ti nífẹ̀ẹ́ ra wọn, tẹ́ ẹ wá yà wọn lójijì, tẹ́ bá lọ gbé fún ọkọ òmíì, tí wọ́n bá padà rántí ìfẹ́ tí wọ́n ti ní, wọ́n máa padà pàdé ra wọn lẹ́yìn. Ẹ̀yin lẹ wá dá ìbàjẹ́ yẹn sílẹ̀ lórílẹ̀. Àwọn ẹni tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n fẹ́ra wọn nínú ẹ̀sìn. Bákan náà, nǹkan tí wọ́n tún fa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tí wọ́n fi ní ọkọ, tí wọ́n sì fẹ́yàwó, òun náà ni túlù muddatu dirasa. Ẹlòmíì, ìwé ni ó máa kà ṣọ́ọ́rọ́ wípé àmì tí ní sùsì pé ká fẹ́yàwó kan o, ní tí ní sùsì ká ní ọkọ kan o, ìwé yìí, gbogbo diplôme tí wọ́n gbà ni màá gbà. Yóò máa kàwé àkàjù, yóò máa ṣe wàhálà wípé tí n bá ti parí ìwé, irọ́ o, so màá gba licence, màá gba master, doctorat, professor, pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé èmi lóbìnrin àkọ́kọ́ tó ní ìwé ẹ̀rí tó ga jù. Kí ló fẹ́ fi ṣe? So eléyìí náà máa ń fa sábàbí tí obìnrin tí kì í fẹ́ tètè ní ọkọ, ìsì máa ń fa sábàbí tí ọkùnrin gan lára tí kì í fẹ́ tètè fẹ́yàwó, ìwé àkàjù. So kákàwé kò ní ká má bímọ, kákàwé lóbìnrin kò ní ká má ní ọkọ. So tó bá ti gba èyí tó yẹ kó o gbà, lẹ́yìn ìgbà tó o bá bímọ, o lè kọ́ntínú ètí ẹ̀ kó tó máa bá lọ. Kódà inú nǹkan tí máa ń ràn yàn lọ́wọ́ níbi ìwé kíkà àbí níbi kéwú kíké, òun náà ni wípé kẹ́yìn ó fẹ́yàwó, ọkàn rẹ̀ ó ṣe sí ni yóò ṣojú kan, yóò ràn ẹ́ lọ́wọ́ níbi nǹkan tó ń ṣe yìí. So wọ́n jẹ́ ká mọ̀ wípé tí a bá ń kàwé jù, eléyìí náà wà rọ́fún sínú zawaj, ì máa ń jẹ́ kí ọdún ó lọ lórí ẹni tó fẹ́ fẹ́yàwó, àsìkò ó lọ fún un. So wípé ká kàwé, ká kéwú, nǹkan tí máa ń gbàsìkò ni, kò dàbí pé ká kọ́ṣẹ́. Láàrin ọdún 2 sí 3 sí 5, ó ti parí iṣẹ́ tó kọ́, ó ti wá di ọ̀gá. Àmọ́ ìwé kéwú, ó máa lo 20 ọdún, 30 ọdún nídìí ẹ̀ pẹ̀lú ọdún tó ti fi bẹ̀rẹ̀, ọdún wa lọ. So eléyìí náà máa ń fa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n fi tètè fẹ́yàwó, wọ́n fẹ́ gba ìwé ẹ̀rí tó ga jù, wọ́n sì fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn náà ló ní dípúlọ́mù tó ga jù láwùjọ. Eléyìí náà máa ń fa sábàbí tí nǹkan bẹ́ẹ̀ fi máa ń ṣẹlẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí àwọn àfáà tó kà wípé ìtumọ̀ ń jẹ́ sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ̀nyí fẹ́yàwó, at-taqlil min ahamiyati zawaj. Ẹlòmíì náà kò mọ pàtàkì important tó wà fún ká fẹ́yàwó, kò jọ lójú. So ní kẹ́yìn ìgbà tó bá ṣe wàhálà, mo fẹ́ kàwé, tó ké lákàyèmọ́yé ọdún, 20 ọdún, 50 ọdún, ó wá pẹ́ lẹ́nu ìwé, lẹ́yìn ìgbà tó bá parí, ba'da ìtìmáàmì ad-dirasa tabraz mashakil ukhra, ẹ máa wá rí àwọn pọ́bẹ́mù ríranran yóò máa ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà tó ti ṣe wàhálà, tó ti kàwé yẹn tán. Lẹ́yìn ìgbà tó wá kàwé tán sí ó fẹ́ fẹ́yàwó, ló máa wá rí oríran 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 wàhálà, oríran oríran nǹkan ni ó máa ṣẹlẹ̀ sí ẹ, ó máa wá rí àwọn nǹkan báyìí. Ìdánì lọ́wọ́ já sí pé Islam ó gbé nǹkan sí àyè tó yẹ kí ó gbé.
Bákan náà, nínú àwọn nǹkan tí ó tún máa ń kọ̀ fún àwọn shabab tí yìí jẹ́ kí wọ́n tètè fẹ́ yàwó, alistighna'u bilharami anil halal. Tẹ́yìn bá ti kúndùn ẹ̀bàjẹ́ ju nǹkan tó dáa lọ, kò ní ní sàǹtìmọ́ wípé mo fẹ́ fẹ́ yàwó. Ẹni tó bá ti láìkì ṣìnà jù, wípé ó gbalé bí ṣe ń gbé dúdú bẹ́ẹ̀ náà ní gbé pupa lọlé tó gbà, yóò máa wò wípé tóun bá ti wá fẹ́yàwó sílé sìn, báwo lòun ó ṣe máa gbé dúdú wọ bẹ́ẹ̀ àti pípa wọ bẹ́ẹ̀? So ìyàwó tí ń bẹ lé nì yóò máa dínà tòun láti hùwà ìbàjẹ́. So inú àwọn nǹkan tí máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ sàbábù yìí fẹ́yàwó, ọ̀dọ́ wọn yìí fẹ́yàwó, wọn sì nọkọ, òun náà ni alistigna bil harami anil halal. So ẹni tó bá kúndùn ṣìnà jù, àwọn nǹkan tí à ń sọ yìí kò ní sí lókàn rẹ̀. Lil asafu shadid, èyí tó fi wá nágbára jù, tó wá burú jù, yakulu laka nisa, obìnrin ló mọ̀ wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú obìnrin tó já sí pé biduni masu'uliyya, wọn ò ní ẹni tí ó ń lọ̀ wọ́n, wọn ò ní ẹni tí ó ń béèrè pé báwo lùwẹ́ ṣe ń ṣe báyìí, àbí inú ọkùnrin náà gan lára ni kò lẹ́ni tí ń lọ̀. So kò ẹnìkan tó pèsè àgbẹ̀ ìwà tó ń hù yìí, ìwà kan tí ó ní ẹ̀yìn ni, tí ó padà mú aburú wá níjọ́ iwájú. Ó gbélé yìí, ó gbé tọ̀hún, yóò fàbọ̀ sí ẹ lára, yóò wá kó bá ọjọ́ ọ̀la rẹ, yóò bà àlàáfíà rẹ jẹ́. Lọ́kì tí Ọlọ́run bá ti kọ fún ọ, àwọn ìwà tó ń hù yìí yóò dínà lọ́kì yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, sá fún Ọlọ́run, ṣe báyìí. Ìdán eléyìí náà máa ń ṣẹlẹ̀ lórí nǹkan bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí ìtú máa ń fà, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi jẹ́ kí a mọ̀ nínú ẹgbàá wa tí a ti kàlẹ́ kan wípé anabi ní gbogbo àwọn ọ̀dọ́ tá a bá ní agbára láti fẹ́ obìnrin, ká fẹ́ obìnrin o. Eléyìí ni ó jẹ́ ìrọ̀jú ńlẹ̀ àti ìṣọ́ abẹ́ wa. Ẹni tí ó bá wa ní agbára, fa alayhi bis-sawm, kó máa gbàwẹ̀, fa inna lahu wijaa. Eléyìí náà ni ó padà jẹ́ ìmọ̀ọ́ṣọ́ ìmúkò níbi ìwà ìbàjẹ́ nǹkan tí bá ń ṣe yìí. So wal khulasatul qawl, résumé nípa àwọn okùnfà tí ó kọ̀ fún ọ̀dọ́ wípé kó má fẹ́yàwó lásìkò. Ìgbà míì nínú àwọn nǹkan táwọn àfáà tuntun padà kà, òun náà ni albukhul. Téèyàn bá jẹ́ ahun, téèyàn bá jẹ́ ahun, kò ní lè fẹ́yàwó, tí kì í náwó. Tó gbé tó máa ń bóun bá gbéyàwó sílé, òun sọ máa dáwó ọbẹ̀, òun wá bímọ, òun sọ máa dáwó fún wọn ọmọ. Ahun kò ní fẹ́ tètè fẹ́yàwó. Eléyìí ni ó wà ní okùnfà táwọn afáàkà wípé ó wà nù nǹkan tí máa ń fa tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n fi máa ń ṣe kíni, tí wọ́n fi tètè fẹ́ obìnrin, kò ní fẹ́ náwó, kó sáà máa gbé abọ́ káàkiri àdúgbò ni, àbí kí tèyí ń ṣe wá, títọ̀ ń ṣe wá, yóò máa wá lo, yóò máa fi àwọ̀ fi rajà káàkiri. So nǹkan tí ó dá nínú òfin Ìsìláàmù ni. Ìsìláàmù tó wá gbé òfin kalẹ̀ pé ọkùnrin tọ́lọ́run bá kẹ́, ó lè fẹ́ ọ̀kan, ó lè fẹ́ méjì, ó lè fẹ́ mẹ́ta, ó lè fẹ́ mẹ́rin. Kí ló fà á tí Ìsìláàmù fi gbé kalẹ̀, tí Al-Qur'ani fi yọ̀ǹda nǹkan báyìí fún wa? Nítorí wípé kéèyàn ó jìnnà sí ìwà ìbàjẹ́ ni. So ẹni tí Ọlọ́run bá fún ní agbára wípé ó kúndùn láti máa tètè rí ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí ẹnìkan ò tó, kó fẹ́ kejì, tó bá rí bẹ́ẹ̀ kó fẹ́ kẹta, kó fẹ́ kẹrin, láti fi fira rẹ̀ balẹ̀. Ẹ rí i pé tó bá ti wá pé lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ owó káàkiri, ìmọ̀ lọ ọ̀hún, ìmọ̀ lọ tìyín, yóò ṣe kí ni, yóò kó ń bẹ̀. Kó wá náà ni ó máa wá béèrè ẹ̀tọ́ rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, Ìsìláàmù gbé eléyìí kalẹ̀ nítorí òfin tí ń bẹ fún, nítorí sábàbí ayé àtàlùkìyàmà. Gbogbo ẹni tó bá wá jìnnà sínú àwọn nǹkan tí a wí yìí, tó o bá fẹ́ wá tẹ̀lé rẹ̀, ewu wo ní ń bẹ fún? Alákọ̀ọ́kọ́, ẹni tí ó bá fẹ́ ìyàwó, iná àwọn ewu tí ń bẹ fún ni wípé yóò kú àkúnwun Tí wọn ò ní rí orí pa rẹ̀ lórílẹ̀, nítorí pé tó o bá lọ, tó o bá bímọ kalẹ̀ sáyé, ọmọ yìí ní ó padà gbapò bàbá rẹ̀ lágboolé, wípé ẹ̀tọ́ tó yẹ ká fún bàbá rẹ̀ nígbà tí bàbá rẹ̀ ò sí láyé, ẹ̀jẹ̀ á máa gbé fún ọmọ rẹ̀. So kì í ṣe wípé o fẹ́yàwó, Ọlọ́run kàkọ́lẹ̀ wípé kó o bímọ, o ò fẹ́ fẹ́yàwó ni títí àsìkò wa lọ ló wá kú bẹ́ẹ̀, ó kú tó já sí pé ò ní forí pa ńlẹ̀. Ìdádúkọ tí wọ́n bá ń rántí rẹ̀ ni wọ́n sọ pé ah, lágbájá ó sì kó láàrin wa. Àmọ́ tọ́mọ bá ti ń bẹ ńlẹ̀, gbogbo ìgbà tí wọ́n bá ti ń rí ọmọ yìí, wọ́n mọ̀ wá rántí lágbájá tó bímọ yìí. Ewu tí ń bẹ bẹ́ẹ̀ nìyẹn. Nínú àwọn ewu tí ń bẹ wípé kéèyàn máa fẹ́yàwó, èèyàn tó máa ń ya olóṣì. Nítorí pé ká fẹ́yàwó, Ànábì jẹ́ ká mọ̀ wípé nínú okùnfà ìní àrísìkí ni. So ẹlòmínà bá dé bẹ́ẹ̀ wípé ah, Ọlọ́run bá sì kẹ́ wọn ni àyìn ní fẹ́jọ ẹyọ kan lọ o. Ọlọ́run bá yóò sì ní àrísìkí ẹyọ kan tí ó wà pẹ̀lú náà làwọn Ọlọ́run bá yóò máa fún ọ. So tó bá ti wá pé méjì, so ó máa ní àǹfààní láti rí àrísìkí méjì. So tó bá pé mẹ́ta, Ọlọ́run bá yóò máa ṣe ti èèyàn mẹ́ta fún ọ. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá yóò máa wá ṣe títí yóò fi ṣe kí ni tó fi pé tí Islam ní kí o fẹ́. Idan ká fẹ́ obìnrin nínú Islam, nǹkan tí Islam pè wá sí ṣàkíyèsí rẹ̀ ní tánàbí ṣojú kòkòrò rẹ̀ tó sì gbà wá yànjú pé orí pọ̀ ń bẹ, orí ayatal kìyàmà. Tó ń pé ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀hábà wọ́n níyàwó, àwọn ànábì Ọlọ́run bá wọ́n níyàwó, wọ́n sì bímọ. So àwọn ọmọ wọn wọ́n padà bímọ, so wọ́n wá kò láyé, wọn gbàgbé wọn. Nínú àwọn nǹkan tí wọ́n fi nígbàgbé yẹn náà lórí pa tó bá fi kalẹ̀, ó fi mọ̀ kalẹ̀, ó ṣe dáadáa, ó fi ọmọ kalẹ̀ nígbà tó fẹ́ kó láyé, àwọn nǹkan tí ń lò láyé ó fi kalẹ̀ fáwọn ọmọ yìí, àwọn náà tó wá ń padà lo nǹkan yìí. So yóò máa wá jẹ́ ládàá fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. So nínú ẹgbàá wa hadith anabi ni wípé idha mata ibna Adam, tí ọmọ anabi Adam bá kó láyé, inqata anhu amaluhu, gbogbo iṣẹ́ tó bá ṣe àwọn Ọlọ́run bá sì dá dúró. Gbogbo iṣẹ́ tẹ́ni tóun bá ṣe lásìkò tí ń bẹ láyé, tó bá ti kó láyé, inqata anhu, iṣẹ́ yẹn dúró ni. Illa min thalathi, àyàfi nǹkan mẹ́ta ní ó wàá ṣẹ́kù fúnfẹ́ níbẹ̀. Nínú àwọn nǹkan mẹ́ta tí ó wàá ṣẹ́kù, fadhakara minha sallallahu alayhi wa sallam waladun salih yad'u lah, òun náà ni ọmọ dáadáa tí òbí bá fi lẹ̀, ọmọ àlùbáríkà tó o bá fi kalẹ̀, gbogbo àsìkò tí bá ń ṣàdúrà fún ọ, àdúrà yóò máa bẹ ọ. Ìwẹ́ ló wá kọ̀ ló wá fẹ́yàwó yìí, sábà wípé nǹkan báyìí àbí àìní àbí èyí tí àwọn ìlú tẹ́ ẹ wà àbí inú ẹbí tẹ́ ẹ wà èyí tí wọ́n lábọ̀yẹ́ lọ́hùn tó wá ṣètò orí ẹ̀ tó fi kalẹ̀ tó fi ṣe kíni tó fi fẹ́yàwó, tí o bá kú bẹ́ẹ̀, so ò ní rí ẹnìkan tí ó tọrọ fún ọ. Tó ń pé walad salih, ọmọ dáadáa, yad'u la, tí bá ń tọrọ ìkẹ́gẹ̀ fún bàbá rẹ̀, àdúrà tó já sí pé wíbẹ̀ jẹ́bẹ̀ ni mustajaba, àdúrà tí Ọlọ́run bá máa ń gbà tí kì í dá dúró ni. Ọmọ tó bá fi kalẹ̀, iná wọn kòtúrà tó wà ń bẹ̀ ni wípé ò ní fẹ́ ọmọ kalẹ̀ sáyé, sábà wípé ò fẹ́ yàwó. Ẹni kò sì lè wà láyé tí kò bá fẹ́ yàwó tó bímọ sẹ́yìn nísìn. So ó níyàwó, ó wá ń tọrọ ọmọ. So ẹni tí ó fẹ́ yàwó nínú Yorùbá wípé ó níyàwó, ó sì ń tọrọ ọmọ wípé kọ́lọ́mọ bá bù rẹ lọ́mọ, báwo ló ṣe bù ọ́? Hàn ẹni tó níyàwó ńlé láàmà wá ṣàdúrà wípé Ọlọ́run bá wò bá wa fún lọ́mọ àlùbáríkà, Ọlọ́run bá wò bá wa ṣe dáadáa fún. Ìdán àwọn ewu tó wà ń bẹ̀ nìyẹn wípé ẹ̀yin ó kúkú tí wọn ò ní rórípa rẹ̀ lórílẹ̀, tó bá sì kó láyé kò ní rẹ́ni tọrọ fún, sábà wípé ọmọ àlùbáríkà ni ó máa tọrọ fún àwọn òbí rẹ̀ wípé ìyá tó bí mi sáyé, bàbá tó bí mi sáyé, Ọlọ́run bá wò bá wa ṣe dáadáa fún wọn, bá wa yááfin wọn, fún wọn sáré Jánnà, sábà wípé wọ́n bí mi sáyé náà lèmi náà fi ń wúlò láyé báyìí. So ewu àwọn ewu tó wà níbẹ̀ nìyẹn. Ibà yìí náà láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa tòní dúró, kí ọba àlekè ọlá kó má ṣàyìn ràn wá lọ́wọ́ tá a fi máa nípàdé ayọ̀ lórí iṣẹ́ ojúlé iṣẹ́ wa Sunna TV. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, Astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.